Ẹ̀yin èèyàn wa, ìròyìn tí ó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí ló ní yàjóyàjó. Ó ní àṣẹ kan tí ilé ẹjọ́, ìdájọ́ kan tí ilé ẹjọ́ gíga nílùú Àbújá tó gbé kalẹ̀ wípé àwọn ẹgbẹ́ olóṣèlú mẹ́rin kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kí wọ́n yọ wọ́n kúrò gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú. Ìyẹn ni pé kí wọ́n deregister wọn. Kí ló fà á tí ilé ẹjọ́ fi gbé ìdájọ́ kalẹ̀? Kódà yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rè, ẹgbẹ́ tó sì léwájú ní ADC àtàwọn ẹgbẹ́ olóṣèlú kan míì bákan náà. Ìyẹn túmọ̀ sí pé àwọn ẹgbẹ́ Àtíkù, ẹgbẹ́ àwọn Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ẹgbẹ́ tí àwọn Amaechi nkankan wà, ẹgbẹ́ wọn, wọ́n ti yọ wọ́n kú o. Wọn ò ní ní candidate ní election tí ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n kí làlàyé tó wà ń bẹ̀? Àwọn àwo gan ló gbé wọn lọ ilé ẹjọ́? Kí ló fà á tí ilé ẹjọ́ fi gbé àṣẹ yẹn kalẹ̀? Màá gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá mo sọ̀rọ̀ ọ̀gá àgbà nílé iṣẹ́ NNPC tẹ́lẹ̀, ìyẹn Mele Kyari, tí àwọn senator tí wọ́n ránṣẹ́ pè pé ó yá, owó rọ̀gùnrọ̀gùn 210 trillion tí wọ́n ní wọ́n mọ bí wọ́n ṣe ṣe ní NNPC, pé ọ̀rìn ìgbà tí Mele Kyari fi jọ̀gá ni wọ́n mọ bówó yẹn ṣe lọ o, tí wọ́n pe Mele Kyari pé tí ò wá, tí wọ́n fi issue warrant of arrest. Àṣírí ti tú o. Adamu Oshiomhole ó ti fọ́gbà yán gan. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ntọ́fà tí Mele Kyari tí ò fi wá, tí fi ń ṣe bíi pé ń bá wọn ṣagídí, òun ni wípé ó ló ní àtìlẹ́yìn Akpabio tó jẹ́ Senate President. Ó wá pèdè kan, ó ní ṣé ẹ mọ̀ wípé ọmọ Akpabio ń bẹ ní iléeṣẹ́ NNPC tó jẹ́ pé ọ̀gá ni? Adamu Oshiomhole wá tú àṣírí bọ́mọ Akpabio bó ṣe ríṣẹ́ yẹn allegedly. Bó ló ṣe sọ, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ìkànnì Àràbà rèé. Ń tá a ṣèlérí fẹ́yìn èèyàn ni wípé a gbìyànjú ká máa ṣàlàyé àwọn nǹkan tí bá ń lọ láàrin ìlú wa fẹ́yìn èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà tí ẹ̀ ń wo àwọn fọ́nrán wa lóòrèkóòrè. Ẹ láì dènà pẹ́nu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀. Now, ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ìròyìn tó jáde o látàrí ìdájọ́ kan tó wáyé nílé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lónìí, níbi tí adájọ́ tilé ẹjọ́ gíga nílùú Àbújá tó ti gbé ìdájọ́ kalẹ̀ wípé àwọn ẹgbẹ́ olóṣèlú kan ń bẹ o, tí ẹgbẹ́ òṣèlú ADC tó síwájú wọn, wọ́n ní kí àjọ INEC kí wọ́n lọ yọ wọ́n kúrò gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú, yẹ bí political party lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí dẹ̀ ló fà gangan tí ẹjọ́ yìí tó fi wáyé? Wọ́n ní àwọn àgbájọ àwọn ẹgbẹ́ àwọn former legislature, ìyẹn àwọn tí wọ́n ti lọ léègbìmọ̀ asòfin rí, èmi ní senator, èmi ní House of Rep, àwọn ni wọ́n gbé ẹjọ́ yìí lọ sí ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá wípé àwọn ẹgbẹ́ olóṣèlú kan ń bẹ nílùú yìí tó jẹ́ wípé wọ́n lẹ́tọ̀ọ́, kò yẹ ká máa pè wọ́n lẹ́gbẹ́ olóṣèlú, kò kàn tiẹ̀ yẹ kí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára INEC gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú, látàrí wípé wọ́n kùnà láti kójú òṣùwọ̀n gẹ́gẹ́ bí òfin tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n là kalẹ̀, gẹ́gẹ́ bí ti ń bẹ nínú ìwé òfin wa, wípé ẹgbẹ́ olóṣèlú tí wọ́n bá ti jẹ́ wípé kò ní ibùjókòó kankan, kò win ní any seat kankan, bóyá ní local government level ní o, bóyá ní state level ní o, bóyá ní federal level ní o, pẹ̀lú ẹgbẹ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ deregister wọn. Eléyìí gangan làwọn ẹgbẹ́ asòfin tó ti lọlé asòfin rí, ìyẹn àwọn former legislature, ni wọ́n ṣe wá gbẹ́jọ́ yìí lọ sí High Court tí ń bẹ nílùú Àbújá pé ókè o, ilé ẹjọ́, ṣé àjọ INEC kàn tiẹ̀ lágbára láti deregister àwọn ẹgbẹ́ olóṣèlú tí ò ní ibùjókòó kankan tí wọ́n win nínú gbogbo àwọn election tí wọ́n ti ṣe kọjá gẹ́gẹ́ bófin Nàìjíríà ti là kalẹ̀? Nígbà tí wọ́n sì gbé ẹjọ́ délé ẹjọ́, adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀, adájọ́ Justice Peter Lifu, ó gbé kalẹ̀, ó ní tòótọ́ ni, gẹ́gẹ́ bófin Nàìjíríà ti là kalẹ̀, ìyẹn òfin ọdún 1999, section 225A, ẹ o, wọ́n ní ó gbé ìlànà yẹn kalẹ̀. Wọ́n tẹ̀ ní wọ́n amend the Electoral Act of 2022 wípé gbogbo ẹgbẹ́ olóṣèlú kankan o tí ò bá ti ní ibùjókòó kankan tó win ní, bóyá ní local government ni, bóyá ní state ni, bóyá ní National Assembly ni, bóyá gómìnà ni, bóyá ipòkípò tí ò sáà ní ibùjókòó kankan, pẹ̀lú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ yọ orúkọ wọn kú gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú.
Làjára ìjọba gbé ẹjọ́ kalẹ̀ pé látàrí èyí o, wípé ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ àwọn Àtíkù, ẹgbẹ́ àwọn Amaechi, ẹgbẹ́ àwọn Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ẹgbẹ́ àwọn El-Rufai, wípé láti ìgbà tí kódà election tí wọ́n ní wọ́n ṣe kọjá lọ́dún 2023, wípé wọ́n ní ibùjókòó kankan, kò sí ibùjókòó kankan tí wọ́n win ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹgbẹ́ ọ̀hún. Ṣùgbọ́n ẹgbẹ́ tó síwájú òun ni ẹgbẹ́ òṣèlú ADC. Bákan náà la tún ti rí ẹgbẹ́ òṣèlú APP, AA náà wà ńbẹ̀, àti AP, Accord Party, hey, àti Zenith Labour Party, ZL àbí ZLP. Gbogbo àwọn ẹgbẹ́ márààrún yẹn wípé kí wọ́n yọ wọ́n o. Ni adájọ́ bá pàṣẹ o, ìyẹn adájọ́ Peter Lifu ló bá pàṣẹ fún àjọ INEC wípé kíákíá lẹ́yẹ òsọ̀kà kí àjọ INEC kí wọ́n lọ yọ orúkọ wọn kúrò pátápátá lórí ẹ̀rọ ayélujára wọn, kí wọ́n kàn tiẹ̀ gbàgbé wọn pẹ́gbẹ́ olóṣèlú ni wọ́n. Ìyẹn ní.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Pé kí wọ́n yọ ìforúkọsílẹ̀ wọn, kí wọ́n yọ wọn kù, kí wọ́n deregister wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú, torí wípé ìlànà tí òfin là kalẹ̀ sílẹ̀ wípé wọn ò meet up pẹ̀lú ojú òṣùwọ̀n tó fi ń là kalẹ̀ wípé gbogbo ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ pèrè ẹlẹ́gbẹ́ òṣèlú, ó gbọ́dọ̀ kún ojú òṣùwọ̀n yẹn. Àwọn ẹgbẹ́ tí ọ̀rọ̀ ń kàn wá ní ẹgbẹ́ òṣèlú ADC, a tún rí Action People's Party, APP, a tún rí Action Alliance, AA, Accord Party, AP, àti Zenith Labour Party, ZLP. Gbogbo àwọn ẹgbẹ́ márààrún yìí nílé ẹjọ́ tó pa láṣẹ o wípé lẹ́yẹ òsọ́kà, láì kàn tí ẹ fi láì waste àkókò, wípé kí wọ́n yọ orúkọ wọn kúrò gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú. Ẹ̀yin èèyàn, nǹkan dójú ẹ̀, kí lẹ rí sílẹ̀ yìí? Èrò ọkàn yín, ẹ máa fi sí abẹ́ abala àríwísí ìyẹn lábalábẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún bẹ̀ ń bẹ̀, ìròyìn kan tí ń bẹ̀ ń ta tó ti tó bí ọjọ́ bíi 3 tó ti ń jà rìnrìn, pàápàá jùlọ látàrí ẹni tó jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ lájọ NNPC, ìyẹn Mele Kyari, tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tí wọ́n pè nílùú Àbújá pé kó wà, wípé láàrin ọdún 2017 sọdún 2023 tí Mele Kyari fi jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPC, wípé owó tí wọn ò mọ bó ṣe rìn lẹ́yìn ìgbà tí wọ́n audit account wọn tán, tó yẹ pé wọ́n lè sọ pé báyìí lówó ṣe rìn, ọ̀nà báyìí báyìí ni wọ́n fowó ṣe, wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn 210 trillion, wọ́n ní lówó tí wọ́n mọbi tí owó gbà lọ o. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wá ń pe Mele Kyari, ó ti tójọ́ 3 tí Mele Kyari ò sáà dá wọn lóhùn, kó tó wá di pé lọ́sẹ̀ tó kọjá káwọn senator, ìyẹn àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà nílùú Àbújá, ìyẹn tó ń rí sí ọ̀rọ̀ public account, tí kan nínú wọn sì jẹ́ Adamu Oshiomhole. Bákan náà la rí Senator Umeh, gbogbo wọn ni wọ́n jọ wà nù committee yẹn, ni wọ́n bá bínú tán wípé, ah, bó o ní adúrú wa ó ṣe máa pe Mele Kyari tó jẹ́ ọ̀gá àgbà lánàá lẹ́NNPC pé kó wá ṣàlàyé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí ò sì dá wa lóhùn. Fún ìdí èyí ni wọ́n bá issue warrant of arrest wípé ibikíbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá ti rí Mele Kyari o, kí wọ́n bá wọn gbé. Kódà níbi tí ọ̀rọ̀ tún bí Adamu Oshiomhole tó bínú dé, ìkan nínú àwọn director tó wá ṣàlàyé àwọn nǹkan kan tí ń lọ lẹ́NNPC tó náà farahàn ní àárín àwọn ìgbìmọ̀ yẹn, ó sọ̀rọ̀ wípé gbogbo bí wọ́n ṣe ń gbà yàn síṣẹ́ lájọ NNPC, ó wá sọ wípé gbogbo àwọn lọ́gàálọ́gàá ni wọ́n ń fi ọmọ wọn rọ́pò, kódà kí mi tó kú òun bẹ́ẹ̀ yóò ti make sure wípé ọmọ ń wà ń bẹ̀. Lélẹ́yìí bá bí Adamu Oshiomhole ló bá sọ pé abalajọ wípé NNPC ibùjókòó àwọn ọlọ́ṣà, àgọ́ àwọn alọ́kólóhunkígbe lẹ́NNPC, wípé wọn ò kàn tiẹ̀ ní integrity kankan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn senator yòókù wọ́n ní àwọn ò lọ́wọ́ sí gbogbo nǹkan táwọn committee táwọn gbé kalẹ̀ lórí public account wípé kí wọ́n ṣe, pé àwọn ò support wọn lórí ìyẹn o. Kó tó wá di wípé Mele Kyari náà sọ pé òun ti kọ lẹ́tà sí wọn wípé ó ṣe wá di pé ọ̀rọ̀ issue wọn, issue warrant of arrest, pé kí wọ́n arrest òun, wípé ara wọn ò yá, òkè òkun lòún wà. Nínú lẹ́tà tó ń sì kọ sí wọn nípasẹ̀ àwọn lọ́ọ̀yà ni wípé ohunkóhun tí wọ́n bá fẹ́ mọ̀, kí wọ́n béèrè, kí wọ́n send ẹ̀ sí lọ́ọ̀yà òun, òun ó dá wọn lóhùn tóun ó kọ́, torí òun ò lè sọ pé bàbá yìí lòun ó padà sí Nàìjíríà. Lẹ́yìn tí ìgbà yẹn ni wàhálà yìí ti wá pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n yin Adamu Oshiomhole fún ipa tó kó látàrí pé bó ṣe sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n Adamu Oshiomhole kúkú ti wá fọ́gbà yán gan báyìí. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní sẹ́ rí ẹni tó jẹ́ senate president àwọn, ìyẹn Godswill Akpabio, ó lọ́rọ̀ ẹ̀ ò jẹ́ kó jọ ń lójú. Ó ní reason tí ọ̀rọ̀ Akpabio fi jọ ń lójú rẹ̀ o, látàrí pé wọ́n ń takoṣẹ́ táwọn ń ṣe. Ó ní n tó ṣẹlẹ̀ gangan rèé wípé ọmọ Akpabio kan ń bẹ tó jẹ́ wípé ipò ńlá kan ló dìmú ní NNPC, tó jẹ́ pé ọbẹ̀ ń bẹ ń bẹ tí wọ́n ń jẹ ọbẹ̀. Ó ní nípasẹ̀ Mele Kyari, àlẹ́jẹ́ lè bí Senator Adamu Oshiomhole bó ṣe sọ o, wípé nípasẹ̀ Mele Kyari ni ọmọ Akpabio ni wọ́n fi fi sípò yẹn, wípé ìdí nìyẹn tó fi jẹ́ wípé Akpabio ń lo gbogbo ọ̀nà, ó ń lo gbogbo ọgbọ́n láti dáàbò bo Mele Kyari. Ó ní kò jọ ń lójú. Ó ní ọmọ Godswill Akpabio, ipò tó dìmú, ipò tí wọ́n ti ń rí owó, tí wọ́n ti ń jọbẹ̀. Ẹ wá mọ̀ gbọ́ o, ọ̀rọ̀ yẹn ò wá tán síbẹ̀ o. Ó nítorí ẹ̀ ìdí tí ó fi jẹ́ wípé Akpabio ti fi ń dáàbò bo Mele Kyari tó jẹ́ ọ̀gá àgbà l'NNPC tẹ́lẹ̀ nìyẹn. Adamu Oshiomhole bá tún tẹ̀síwájú náà rẹ̀, ó ní sẹ́rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn senator gan tí wọ́n ń bẹ ní Senate nílùú Àbújá, ó ní inú wọn ò dùn sí bí Akpabio bí ṣe ń darí Senate. Ó lọ́pọ̀lọpọ̀ kàn gba kámú ni o, pé inú wọn ò dùn, inú wọn ò dùn sí. Ó ní bẹ́ẹ̀ bá ṣe wá ń wo Akpabio gangan fúnra ẹ̀, ó ní kò fẹ́ràn òun, ó lóun sì mọ̀. Ó ní ṣùgbọ́n tòun tòun o, òun ò ní yẹra, òun ò sì ní yẹsẹ̀ láti máa sọ òótọ́ ọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní tó ń ṣẹlẹ̀ nìyẹn o, wípé àwọn ó sì rí di ọ̀rọ̀ yìí bí wọ́n ṣe ná 210 trillion. Ah, owó ń pọ̀ o. Wọ́n bá ní kí wọ́n máa pín owó yẹn fọ́mọ ìlú, Ọlọ́run ló mọ iye tí ó ké èèyàn kọ̀ọ̀kan táwọn èèyàn sì ń sọ́fà tí gbogbo ẹ̀ wọ́n gógógó. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ọ̀rọ̀ tí Oshiomhole sọ yìí? Àmọ́ àwọn náà kúkú ni wọ́n mọra wọn. Àwọn ní ìkó ẹ̀, àwọn ní ilẹ̀kùn tó rínú tó róde. Àwọn aráàlú ò mọ̀ ní tí Adamu Oshiomhole tó sọnù. Ó ní mọ̀ ń wò ń bí ẹni ibi ni pé kò fẹ́ràn òun. Ó ní ṣùgbọ́n ìyẹn ò kàn tiẹ̀ nítumọ̀ sóhun, wípé Akpabio ní ń dáàbò bo Mele Kyari tí ò fi wá. Bó ló ṣe rí lọ́dọ̀ ẹ̀yin èèyàn wa? N tó bá jẹ́ èrò ọkàn yín lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní NNPC, ẹ fi sí abala àríwísí wa. Eléyìí ni mo kọ́kọ́ rí iná tí mo rò pé a gbọ́dọ̀ rúrù nǹkan báyìí ká wá dákẹ́, ká mọ́ fi tú ẹ̀yin èèyàn wa létí. Bó bá ṣe rí lọ́rọ̀ ẹ̀yin èèyàn wa lọ́kàn tiyín náà, ẹ máa fi èrò ọkàn yín sábala àríwísí wa. Láìpẹ́ láì jìnnà, á tún mú tuntun wá gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.